Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àjọ tó ń rí sí ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn ìyẹn SERAP ni wọ́n ti pe ààrẹ Bọ́lá Tinubu lẹ́jọ́ látàrí bí ó ti kùnà láti pa láṣẹ fún àjọ NNPC wípé kí wọ́n gbégi lé òfin tí ò lẹ́tọ̀ọ́ ní èyí tó mú kí owó epo pẹntiró kí ó máa lọ sókè sí i àti àwọn ìwà àjẹbánu nínú àjọ náà. Ní ilé ẹjọ́ gíga kan tó wà ní ìlú Àbújá ní ẹni tó jẹ́ agbẹjọ́rò àjọ SERAP fi ìwé ìpẹ̀jọ́ náà ránṣẹ́ sí i, tó sì ń rọ ààrẹ Bọ́lá Tinubu láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àwọn ìwà màgòmágó èyí tó ń lọ nínú àjọ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Kashim Shettima ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn adarí ìbílẹ̀ lórílẹ̀-èdè yìí ní èròǹgbà láti mú ìtẹ̀síwájú dé bá àṣà àti ìṣe orílẹ̀-èdè Nàìjíríà. Shettima ló sọ eléyìí nígbà tí ó ṣe àbẹ̀wò sí ọba ìlú Benin kejì ní ààfin wọn tó wà ní ìlú Benin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ẹdó. Igbákejì ààrẹ tẹ̀síwájú wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu ní àfojúsùn láti máa fi tàwọn adarí ìbílẹ̀ wọ̀nyí ṣe nínú mímú àtúnṣe dé bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ akọ̀wé àgbà fún àjọ Commonwealth, Olóyè Emeka Anyaoku, ni ó ti ń rọ ìjọba àpapọ̀ àti àwọn àjọ mìíràn láti rí wípé ìdìbò gómìnà tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ẹdó àti ìpínlẹ̀ Ondo lọ ní ìrọwọ́rọsẹ̀. Anyaoku ló pe ìpè náà ní ìlú Èkó nígbà tí ó ń bá iléeṣẹ́ ìròyìn orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Ó rọ ìjọba àpapọ̀, pàtàkì jùlọ àjọ INEC àti àwọn elétò ààbò mìíràn àti àwọn tó ń rí sí ọ̀rọ̀ ìdìbò pátápátá lórílẹ̀-èdè yìí láti mú kí ètò ìdìbò náà lọ bí àwọn ènìyàn ṣe ń retí rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lúmọ̀ọ́ká àgbà òṣèré fíìmù onígbàgbọ́ ìyẹn Mike Bámilóyè ni ó ti ń kí ọmọ rẹ̀ ọkùnrin Dámilọ́lá kú ayẹyẹ orí kádùn. Mike Bámilóyè ló ṣe àpọ́nlé ọmọ náà lórí ìtàkùn ayélujára rẹ̀ tó sì ń sọ àwọn ohun mèremère èyí tí Ọlọ́run ti fi ọwọ́ rẹ̀ ṣe. Ó súre bàbá fún wípé Ọlọ́run yóò túbọ̀ fi orí ọ̀fẹ́ àti ìbùkún tẹ́ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ lọ́rùn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúmọ̀ òṣèrékùnrin Kọ́lá Ajéyẹmí ni ó ti ń fi ìdúpẹ́ ránṣẹ́ sí àwọn olólùfẹ́ rẹ̀ fún ìkíni ọjọ́ ìbí èyí tí wọ́n fi ṣe ọwọ́ sí ìyá rẹ̀ àti ọmọ rẹ̀ obìnrin. Nínú àtẹ̀jáde náà ló fi sórí ìtàkùn ayélujára rẹ̀ ni ó ti fi òkú kan pa ẹyẹ méjì níbi tó ti ń rọ àwọn olólùfẹ́ rẹ̀ láti dákun kí wọ́n lọ wo fíìmù rẹ̀ tuntun èyí tó pè ní Àtijọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúmọ̀ olórin tàkásùfé tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Portable ni ó ti ń tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run àti àwọn olólùfẹ́ rẹ̀ lórí bí ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀ sí olùṣọ́ àgùntàn kan níbi ilé ìgbafẹ́ rẹ̀. Portable ló fi fọ́nrán kékeré kan sórí ayélujára rẹ̀ níbi tí ó ti ń sọ àwọn ohun tí ojú rẹ̀ ti rí ní èyí tó mú kí òun máa wu àwọn ìwà kan, tó sì ń fòwe sọ̀rọ̀ wípé ènìyàn ló kọ́ ẹṣin lóró, ẹṣin kò déédé jà.
Wọ́n ń ṣe èèyàn Ọlọ́run, èṣù ló kó sínú wọn. Yes, kọlọ́run dáríjì mi, mi ò mọ̀ pé èèyàn Ọlọ́run ni. Tó bá jẹ́ pé mo mọ̀ pé èèyàn Ọlọ́run ni, mi ní gba létí. Ìwà tó wù gan ni. Ọbàtálá ló ń gbénú mi o. I'm a human being, I'm not perfect.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà òṣèré fíìmù àgbéléwò ẹ̀ka èdè Gẹ̀ẹ́sì ìyẹn Ekene Umenwa ni ó ti ń yayọ̀ ọmọ tuntun jòjòló tí ń ṣe àkọ́bí rẹ̀ tí Elédùmarè fi ta lọ́rẹ. Lórí ayélujára rẹ̀ ló fi àwòrán ara rẹ̀ nígbà tó wà ní ipò ìlóyún àti lẹ́yìn tó bí ọmọ ọ̀hún tán sí ìlú òkèèrè. Nínú àtẹ̀jáde náà ló ti mọrírì ìyá rẹ̀ fún jíjẹ́ abiyamọ tòótọ́ tí kò ṣàìṣe ìkẹ́ àti ìgẹ̀ àwọn obìnrin, pàápàá jùlọ nínú rínrin ìrìn àjò àti mú ọmọ tuntun wálé ayé. Ó ní ju báyìí lọ lórí ìròyìn lérèfé ti sáà yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ máa rántí wípé ohun tá a bá fẹ́ kó bàjẹ́, títúnṣe là ń tún ṣe. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi ń jẹ́. Ire àti ayọ̀ la máa fi pàdé. Ó dàbọ̀.